Aláròye máa wí o.
Ó ṣẹlẹ̀, Jimoh Ibrahim kó bá alága wọ́ọ̀dù ẹ̀ ní Gbótako. Rògbòdìyàn tó ń mi ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Ondo lògbòlògbò tún gbọ̀nà míì yọ láìpẹ́ yìí pẹ̀lú bí wọ́n ṣe yọ alága wọ́ọ̀dù kejì nílùú Igbótako tí í ṣe ìlú abínibí sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú àwọn èèyàn ẹkùn gúúsù ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́ nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Jimoh Ibrahim, bí ẹni yọ jìgá. Aláròye fìdí ẹ̀ múlẹ̀ nínú lẹ́tà kan tí akọ̀wé ẹgbẹ́ APC ní wọ́ọ̀dù náà, ọ̀gbẹ́ni Ọmọ́tóyè Olúṣọlá, kọ sí alága ọ̀hún lọ́jọ́ 12 oṣù karùn-ún ọdún yìí. Ó ní àwọn gbé ìgbésẹ̀ yíyọ alága náà lẹ́yìn tó ti kùnà láti pe ìpàdé títí tí gbèdéke wákàtí 48 tí àwọn ti kọ́kọ́ fún un láti ṣe bẹ́ẹ̀ fi parí. Ọmọ́tóyè ní àwọn olóyè ẹgbẹ́ 16 ní àwọn jọ jókòó tí àwọn sì jọ fìmọ̀ ṣọ̀kan buwọ́lu ìwé ìyọnípò rẹ̀ ní ìbámu pẹ̀lú òfin àti ìlànà ẹgbẹ́ APC. Ọjọ́ kẹta lẹ́yìn èyí làwọn ọmọ ẹgbẹ́ kan náà jáde tí àwọn náà tún kéde ìyọnípò Jimoh Ibrahim fúnra rẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní wọ́ọ̀dù kejì nílùú Igbótako níjọba ìbílẹ̀ Òkìtìpupa. Olùṣeyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.